Tẹ́ ẹ bá ń gbọ́ ayé kẹnú, ayé fẹ̀, ayé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ayé tí a wá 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 tí a ṣe kíni, tí a bá tí a rí. Ṣé rí inú ilé ayé yìí náà ni ẹ̀dá wà. Àwọn ẹ̀dá kan á máa ṣoríire, bẹ́ẹ̀ kẹ̀ làwọn ẹ̀dá kan á máa ṣorí ibú. Èmi àti yín à ní ṣorí ibú o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Ayé Òdì ni mo mú wá fún yín láti Olóòótọ́ Premium Plus. Ibẹ̀ lẹ ti máa rí Ayé Òdì wò lóní kíkún. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ mo fọwọ́ ẹ̀ sọ̀yà pé ẹ máa gbádùn ẹ̀. Àmọ́ tí ẹ bá wá ń wò ó, ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ give attention yín láti lè understand ẹ̀, torí wípé Yorùbá kíkún ni wọ́n sọ nínú ẹ̀. Ṣé wá rí eré àgbéléwò yìí, lówe lówe ló ń sọ̀rọ̀ ẹ̀, ọlọ́gbọ́n ló lè yé, olùmọ̀ràn ló lè ṣe kí ni, ló lè understand ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ̀ mọ̀ bá ṣe máa ṣe ń bí. Fẹ́yìn tí ẹ bá fẹ́ rí Ayé Òdì wò apá kejì, tẹ́ fẹ́ rí wò lóní kọ́mọ́nkóbó, ìyẹn ṣáà ti tẹ Ayé Òdì apá kejì tí abala ìrántí ẹ. Èmi máa ṣe kí ni, èmi máa ta yín lólobó tó bá ti ń ṣe apá kejì ẹ̀ lóní kíkún lórí Olóòtú Premium Plus. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí lẹ rí kọ́? Kí ni nǹkan tí ẹ rí sí eré àgbéléwò yìí? Torí wípé ó kẹ̀ gan, ó kẹnu, ó deep gan, ẹ̀yin tèmi. Tí nípa ti Ayọ̀ Ọláìyá tó jẹ́ wípé jẹ́jẹ́ ni wàhálà jókòó tí ó wá ń wá kiri. Ọlọ́run má jẹ́ ká rí ègún o, Ọlọ́run má jẹ́ kí a rí èpè o, képè má já wá, kó má ja èmi àti yín o. Ẹ̀yin tèmi, tí jẹ́jẹ́ ni èpè àti kinní jókòó tiẹ̀ tí òun ṣà ń wá kiri, ìyẹn Ayọ̀ Ọláìyá, ẹni ẹlẹ́ni ò ní wá kiri lójú ayé o nínú eré àgbéléwò yìí. Ìpín wà nínú eré àgbéléwò yìí, bẹ́ẹ̀ ni èpè wà, bẹ́ẹ̀ ni ègún wà, bẹ́ẹ̀ ni oríire wà, gbogbo ẹ̀ ni ó wà nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, fún àwa tá a ti wò ni mò ń bá sọ̀rọ̀ yìí. Fún àwa tá a ti wò, ẹ tara ṣàṣà lọ sí orí Olóòtú Premium, kẹ́ lọ wo Ayé Òdì apá kìíní níbẹ̀, kí ẹ lè ṣe kí ni, kẹ́ lè kọ́gbọ́n, kí ẹ lè mọ nǹkan tí bí ayé ṣe fẹ̀ sí. Ǹjẹ́ mo tiẹ̀ dárúkọ àwọn tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí? Nínú wọn ni Ayọ̀ Ọláìyá, Fisáyọ̀ Àbẹ̀bí, Juliet Jàtó, bàbá wa Lálùdé náà wà ńbẹ̀, Ifáṣòótọ́ náà wà ńbẹ̀. Ṣe rí Ifáṣòótọ́, àkọ́kọ́ ìgbà mi rèé tí mo máa ṣe àkíyèsí ẹ̀ nínú eré àgbéléwò. Ifáṣòótọ́ make sense nínú eré àgbéléwò yìí torí wípé òun ló ní eré àgbéléwò yìí. Ó ṣiṣẹ́ takuntakun torí wípé èdè Yorùbá tí wọ́n sọ, ọlọ́gbọ́n dẹ̀ ní eré àgbéléwò yìí léyìí. Àfi kéèyàn jókòó tì í, kéèyàn mọ nǹkan tí wọ́n ń ṣe. Ṣé wá rí ìyàwó Ifáṣòótọ́ nínú eré àgbéléwò yìí? Ṣé ẹ ò rí wípé owó tó ń jẹ ó ti wá pọ̀ jù báyìí? Ṣé ìwọ nǹkan tó ń ṣe yìí, ṣó máa jẹ́ kó tètè di ọlọ́mọ láyé? Ká sọ ti bàbá wa tó ń dífá yìí wípé ìwọ tó ń dífá fáwọn èèyàn, tí ò ń fi ọ̀nà hàn wọ́n bí wọ́n ṣe ń bímọ, tó wá kan ìgbà tiẹ̀ tó wá jẹ́ pé ó le koko bíi tójú ẹja. Ayé yìí, Ọlọ́run kó ṣàṣàánú. Nígbà mìíràn, èèyàn ẹ̀dá máa fẹ́ nǹkan, kò ní rí. Ṣé wá rí àwọn míì á wá sọ wípé àwọn ò fẹ́ nǹkan yẹn, á wá jẹ́ wípé á máa wọlé tọ̀ àwọn tí wọn ò fẹ́ yẹn. Kí òṣì àtorí burúkú kó má wọlé tọ̀ wá o, ègún àti èpè kó má wọlé tọ̀ wá o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí lẹ rí sí eré àgbéléwò yìí? Kí ni nǹkan tí ẹ̀yin rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí á mọ̀ nínú abala ìrántí, ìyẹn comment section. Ṣé ẹ wá rí, ẹ̀yin tèmi? Kí ni ó máa padà ṣẹlẹ̀ nínú apá kejì? Ṣé ìyàwó bàbá onífá, ṣé ó máa padà rí ọmọ bí ní pẹ̀lú ìwà tó ń wù yìí? Fún Ayọ̀ Ọláìyá náà tó jẹ́ wípé ó ń wá nǹkan tí ò sọnù, kí ló ṣà ń torí ara ẹ̀ bọ̀ nǹkan tí ò yẹ kó torí bọ̀, kí ni ó máa padà gbẹ̀yìn gbogbo wọn nínú apá kejì? Nǹkan tèmi lérò, torí pé eré yẹn mi ò lè sọ pé báyìí ló ṣe ń lọ, torí wípé wọ́n fi lówe lówe sọ̀rọ̀ ní ṣó ti yé yín. Tí apá kejì bá jáde, ẹ jẹ́ ká mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, àníri jù báyìí lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí, bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ wípé ẹ tó bá ti gùn jù kò ní make sense. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ibi tẹ́tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.